إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم على عبدك ورسولك نبينا محمد وعلى آله وصحابه ومن اهتدى بأديه إلى يوم الدين. أما بعد، عباد الله، اتقوا الله حق التقاته ولا تموتن إلا وأنتم مسلمون، وامتثلوا ما أمركم الله به، واعلموا أعصنا الله من عدونا شيطان، فإن عدونا الشيطان لا يقل ولا يغفل عن تنفيذ تواعده لبني آدم، لذلك فهو يدع الشراك في طرقاتهم ويخبئ الكمائن من خلفهم ويخوفه من كل وجعة ويغلبه على كل أمور. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ọba tó kù ní gbogbo ọpẹ́ àtẹ̀yìn òun ló tọ́ sí. Àwa ní olùrànlọ́wọ́ ní gbogbo alámọ̀rí ìgbésí ayé wa. Bákan náà, àwọn Ọlọ́run Ọba aláforíjì ní gbogbo àwọn ìwà tí ọ̀dá tí ń bẹ lọ́wọ́ wa tààlà ní débẹ̀ mọ́. Ọlọ́run Ọba kí ó ṣọ́ wa, kó má jẹ́ ká tún padà síbẹ̀. Àwọn tí ó jẹ́ ìjẹníyà tí ń bẹ lórí àwọn tá a ti ṣe, ọlọ́mọ́sà yá fi wa o. Bákan náà, ronúpìwàdà sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Àwọn Ọlọ́run Ọba yìí nísọ pẹ̀lú orúkọ rẹ̀ kọ́yàwọ́yà ṣaitan àti aburú sí ọwọ́ wa àti aburú ẹ̀mí wa àti gbogbo ọ̀nà yóò taburú mọ́ gbà sí ẹ̀dá, ọlọ́nkọ́lá wa ń bẹ̀. Ajẹ́rìí kọkàn ṣoṣo lọ́lọ́run Ọba yìí, kò lórúkọ lẹ́gbẹ̀ra. Bákan náà, Nabi sallallahu alaihi wasallam ẹrú rẹ̀, ìránṣẹ́ rẹ̀ ní ṣe. Ìkẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba kó sì gbé lórí ẹrú rẹ̀, òjíṣẹ́ rẹ̀, Ànábì wa pàtàkì sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà àti gbogbo olùtẹ̀lé ìlànà Nábì náà di ọjọ́ tá gbẹ̀san gbogbo ohun tá wá gbáyé ṣe. Lẹ́yìn eléyìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ jẹ́ ká páyà Ọlọ́run Ọba wa ní ìpáyà àti pàápàá, ká sì rí pé ìrìn tá mọ́ rìn, ọ̀rọ̀ tá mọ́ sọ, gbogbo tá mọ́ ṣe, ọ̀rọ̀ ẹni tó fẹ́ kú ní mùsùlùmí tí ó dìde ní mùsùlùmí ni. Torí kìí ṣe gbogbo ẹni tó kú ní mùsùlùmí tá kírun sí lálẹ́ tí ó dìde mùsùlùmí lálkìyàmà. Torí pé àìmọye kèfèrí láàrin àwùjọ, kódà ó lè jẹ́ ìmáàmù, ó lè jẹ́ jàmá, tó bá kú àsìkò rẹ̀ nílànà Islam, tó wọ́n bá dàlkìyàmà yóò yà wá lẹ́nu pé àsìkò ṣe mùsùlùmí, ìdájọ́ gbangba là wá fún ọlọ́mọ́sí tiwa bẹ́ẹ̀. Ẹ̀dá nítorí bí Ọlọ́run kí wá nílọ̀ pé la tamutunna illa wa antum muslimun, kárí pé ẹ̀mí ò kó lára wa bí ó jẹ́ pé a kú ní mùsùlùmí. À ń bẹ lọ́run lórí eléyìí, ká sì jẹ́ kíṣẹ́ wa náà kó jọ bẹ́ẹ̀. Yorùbá sọ pé tó bá fẹ́ kú re, ìwà rẹ̀ ní ọmọ ọ̀hù. Ẹni tó fẹ́ kú ní mùsùlùmí, ìwà Islam, ẹ̀mí tí mùsùlùmí máa ń ní ní àkídà àdìọ́kàn rẹ̀ ní ọmọ ọbẹ̀, ìrìn rẹ̀ ní ó sì máa rìn. Ọlọ́run kó bá sà sọ lábẹ́ fún wa. Ẹ jẹ́ ká mọ̀mọ̀ dájú pé ọ̀tá tá a jogún tí ó sì fira rẹ̀ pamọ́, Ọlọ́run Ọba tó fẹ́ràn wa, tó fẹ́ dáadáa fún wa, òun náà tún kéde rẹ̀ fún wa. Ọ̀tá wa àgbà nínú àwọn ọ̀tá tá a mọ̀ sí Ṣaitan, kọyẹ kò gbò, kò sì kágara, bẹ́ẹ̀ ni ọ̀fọ́núfọ́ra nígbà kan. Nígbà tẹ́ni tó fẹ́ bá tiwa jẹ́, tó fẹ́ sọ oríire lórí ibú fún wa, tó fẹ́ sọ ọ̀nà dígbó, tó fẹ́ sọ ìrọ̀rùn dìnira fún wa, tóun ò sinmi. Àwa tọ́lọ́wọ́n bá wá ń torí wa sọ Àlùkùránì kalẹ̀, ó torí wa rán gbogbo ìyàwó òjíṣẹ́ yẹn, ó torí rẹ̀ ṣàánú wa pẹ̀lú àwọn àfáìsìn. Sọ yẹ káwọ̀ ó sùn, sọ yẹ ká fọ́nú fọ́ra, sọ yẹ ká gbàgbé ohun tá a wá sí láyé? Nígbà tó ta wa ò sùn, àwa ní ò gbọ́dọ̀ sùn látà nítorí pé kí ni orí rẹ̀ yọ yẹ ká ṣe ni. Àṣetọ́ni yìí, ìlérí rẹ̀ ó fẹ́ múṣẹ. Alkawa ní tiwa náà fọ́lọ́n kóhun láásìn, àtàlùkáwà ní tọ́lọ́wọ́n ọba náà tí è ṣe pa alkawa ní. Eléyìí ló yẹ ká mọ́ sẹ́pá, báwo láṣẹ rí alkawa ní tọ́lọ́wọ́n ọba tí è ṣe pa rẹ̀? Ṣètọ́nù mọ́ sẹ́pá alkawa ní tiẹ̀, yọ́ sọ pé ń bẹ pẹ̀lú rẹ̀, ìníyà onígbà kan.
Ṣùgbọ́n tó bá ti ṣàìmóore sọ́lọ́run báyìí, fúnra rẹ̀ ní ọmọ sọ fún pé inni bari'un mink, inni akhafu Allaha rabbal alamin. Ẹni tó lóun ò ní fi ọ́lẹ̀ ńgbà kan, tó bá ti wá ṣìṣe tó ti rí pé yes, ìyẹn ti kájọ orí ibú báyìí, ó ti ṣe kúfùrù sọ́lọ́run, yóò wá kéde pé èmi jáwọ́ o. Ó ti mọ̀ kóhun ti sọ orí ibú ń tòun o, ṣùgbọ́n yóò kóhun jáwọ́ ń tòun o, pé mọ́tò fi kọ́ rí ibú tòun o, pé torí pé kí ni òun páyọ̀ Ọlọ́run ọba Rabbal alamin, ọba gbogbo àgbáńlá ayé pátá àti gbogbo ẹ̀dá pátá. Àṣetọ́nì yìí ó ti tíráì kalẹ̀, gbogbo ojú ọ̀nà tá a gbà ló ti da ẹ̀gún sí. Gbogbo ojú ọ̀nà tí yẹn mọ́ gbà sórí pátá, ó ti da àwọn ẹ̀gún síbẹ̀. Bákan náà ó yìí ti gọ, ó ti lúgọ̀dẹ̀ wá lẹ́yìn wa, ó fẹ́ yọ sí wa lójijì, ó fẹ́ gán wa lásọ, ó fẹ́ fọwọ́ bò wá lójú, táwọn béèrè pé ta ni. Tí ṣètàn bá ti dìyàn lójú lẹ́yìn ọmọ fi sọ pé àti àmọ̀ ìta ṣe mọ́. Àwọn tí ṣètọ́ni ti dì lójú, ojú wọn ti sóòkù, wọ́n wá ń béèrè pé ta ni káwọ́ lójú mi. Ṣètọ́ni wá ní káwọ́, á sì pé tó bá fọwọ́ bò yẹn lójú, tó bá káwọ́ yẹn, tọwọ́ yẹn bẹ́ẹ̀ pẹ́, kéèyàn tó rí nàrí ohun tí ń lọ ọ̀nà ó jìn. Bẹ́ẹ̀ ṣètọ́ni ti gọ tó ti ń jẹ́ àwọn èèyàn látẹ̀yìn. Bákan náà ṣètọ́ni ìṣẹ̀rùbá àwọn èèyàn pé a ṣe bó ṣe mọ́ ṣe ọlọ́ni ọlọ́mọ sádi, èyí ṣe bẹ́ẹ̀ kó rúlá ayé yóò ṣe gbé lásán, àràgbé láyé. Àṣetọ́ni ọmọ ṣe bẹ́ẹ̀. Ayé Al-Qur'an Ọlọ́run ti gbé wá fún wa pé ash-shaytanu ya'idukumul faqr. Kọ̀sẹ́nìkẹ́ tí wọ́n fẹ́ kún ó pè òun lólòsì, kọ̀sẹ́nìkẹ́ tó fẹ́ tòsì. Kódà ṣe bá rí wàhálà tẹ́lẹ̀mí ọmọ sáré fúnra rẹ̀, yóò pé ìpele mẹ́ta ò gbọ́dọ̀ tòsì. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Sọ́lọ̀ ló sọ bẹ́ẹ̀ pé ìpele mẹ́ta ò gbọ́dọ̀ tòsì. Kódà ìpele 100 lè tòsì tọ́lọ̀ bá kádàrá ọ̀la mọ́. Ó sì wá jẹ́ pé wàhálà tiẹ̀, Ọlọ́run ti wá mọ̀ pé torí pé fẹ́ lówó ẹ̀fẹ́ tòsì yìí, Ọlọ́run ṣètọ́nù yóò mọ̀ sẹ̀rùbà yín, yóò mọ̀ kí ẹ tòsì fa, èyí tẹ́ ń ṣe yìí ọlá yìí ò ní kalẹ̀ fa, èyí tẹ́ ń ṣe yìí ẹ̀yàn lè jẹ́ àfa pẹ̀lú èyí tẹ́ ń ṣe yìí fa, ẹ̀mí èèyàn lè gun fa, tó ṣe mọ̀ pé owó náà ní kẹ́mi èèyàn ogun. Tẹ́ á mọ̀ sọ pé tá a bá pẹ́ láyé á jẹrin tó ju kíni lọ, tó ju erin lọ. Ṣe bá àfẹlẹ́ yà á fi ń dura wá nú, á sì fi ń lágbèé nítorí pa àjákẹ́ nínú kẹ́ Ọlọ́run ọba ni. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, ṣètọ́nà ọmọ sẹ̀rùbá bẹ́ẹ̀ máa ń ṣe bóyá ṣe yèyé pẹ́ kú fa, bọ́ọ̀ bá ń sòdodo èyí pẹ́ kú fa, wọ́n pa ó fa, ọ wà bẹ́ẹ̀ pé sẹ́nìkẹ́ mọ́ pààyàn àfọlọ́run ọba ni. Ta ni wọ́n dá níjọ́ kan, ta ni wọ́n bí níjọ́ kan tí wọ́n á sọ ní panipani o nínú ọkọ̀ nínú súná, àwọn sọ nǹkan wọ́n á pé yéni yéni. Ọlọ́run bá ní alhayyu alqayyum, òun náà ni almuhyi, òun náà ni almumit, ọba tí mọ́ pa ni. Kàtẹ́ wá sẹ́kọ̀ àwọn nǹkan tó pé wọ́n ti kú dànù ni wọ́n wá gbójúlé pé yọ́ pa ẹnìkan. Nígbà tó ọlọ́kan wọ́n sẹ́ wọ́n bí nínú, ọ̀kẹ́ bínú òdòdó, ọ̀kẹ́ wọ́n sẹ́ ó bínú wọlẹ̀. So sẹ́ńtọ́ wá jẹ́ pé ẹ̀dá gan lọ́sẹ̀ ló bínú wọlẹ̀, lẹ́wà lẹ́ ń sìn, lẹ́wà fi ń tẹ́tì ẹnìkan pé yọ́ pa ẹnìkan, omi lọ bínú kú, omi ìpokùnso, ẹlómi wọ̀ lọ tààrókù rẹ̀. Àwọn lẹ́wà sọ pé òun ni wàá pààyàn ni mùsùlùmí náà wàá gbọ́ kẹ̀kẹ́, hey, wọ́n mọ̀ lè ṣe nǹkan kan. Kullan yusibana illa ma kataba Allahu lana. Àtórí àtìkà àti bí ọ̀kẹ́kẹ́ ò lè kan ẹ̀dá kan àfi tọ́lọ́run bá kọ́ pé ọba. Lákòókò tọ́lọ́run sì kọ́ ní ọba, kò ní yẹ lákòókò yẹn. Ẹ mo sì mọ́ sí Ọlọ́run, ẹ mọ́ à Ọlọ́run ló ní ń gbọ́n mọ yẹ kìí ṣe wọ́n ní ọba ni. Èyí jẹ́ ọba sì bá ọkọ̀ sọ́gbọ́tọ̀ fẹ́ dá sí mi tọ́ ló gbérí sí ẹ̀mẹ̀ náà ló ti bá ọ. Ìdán nígbà tó rí báyìí, ṣètọ́n ti dáhùn ètè oríṣiríṣi o. Lára àwọn ète rẹ̀ ta fi ń bára wa sọ̀rọ̀ láti ọjọ́ jẹjọ, òun náà ni pé gbogbo ohun tí jóríire ṣètọ́nà ọmọkùn lọ́dà fún wa. Àwọn ń gbé àyà kan yẹ̀ o, àyà táwọn lérí ṣètọ́nù wà ń bẹ̀, tọ́lọ̀ ń sọ fún pé a ṣùgbọ́n àwọn tó bá jẹ́ tèmi, àwọn tó nìkan ṣe, àwọn tó mọ fóríire fẹ́, ò ní rí àwọn mú. Àwọn tó mọ̀ pé àlìkìyámà ń bẹ, àwọn tó mọ̀ pé àwọn pàdé Ọlọ́run ọba, Ọlọ́run ló ní rí àwọn yẹn mú. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé wọ́n ń ṣe èméjì ń pa àlìkìyámà, táwọn rí lára ọ̀rọ̀ wọn, àmọ́ rí lára àṣẹ wọn, ẹ̀ sọ́run kan bẹ ní bàbá ṣe bẹ́ẹ̀ kẹ́lá kẹ́láyé akọlọ́run jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá ṣe láyé lórí lálìkìyámà, ṣé bẹ́ẹ̀ wá ni? Àbẹ́ ẹ̀kọ́ ó sì ń ka alukur'an, àwọn ẹni gíga láyé wọ́n sì dẹni rẹ̀ lálìkìyàmà, àwọn ẹni tẹ́wọ̀n lẹ́ni rẹ̀ wọ́n wà dẹni gíga. Idha waqa'atul waqi'a laysa liwaqi'atuha kadhiba hafidatun rafi'a. Àwọn tẹ́yìn wò káwọn tẹ̀ kà sí tó bá tẹ̀ wábi náwó yìí tẹ̀ ní gbóúnjẹ fún lálìkìyàmà, àwọn ní tíkẹ́ẹ̀tì ìsìpẹ̀ láwọn tó jáwọn ọlọ́lá ni wọ́n tún máa sìpẹ̀ wọn. Àwọn náà wàá jáwọn ẹni gíga tí Ọlọ́run ọba gán ọmọ kí wọn káàbọ̀, àwọn mọ̀lẹ́kà ọmọ kí wọn káàbọ̀, ilẹ̀ ọmọ ọ̀rọ̀ torí kí wọ́n ń bọ̀ wá torí kí wọ́n sin lọ́wọ́ ọba wọn láyé. Lọ́dọ̀ nítorí báyìí, Ọlọ́run ọba sọ fún Ṣètọ́n, Ọlọ́run ọba ní àwọn tó jáwọn agẹṣin Nínú àwọn ọmọ sẹ́rẹ̀ mọ́ lò wọ́n láti fi ṣàwọn èèyàn lọ́nà. Àwọn tó jẹ́ àwọn tí ń rinsẹ̀, mọ́ lò wọ́n láti fi ṣe àwọn èèyàn lọ́nà. Àwọn èyí tó jẹ́ fèrè rẹ, èyí tó jẹ́ ìlú rẹ, gbogbo eléyìí láti sọ fún wa lọ́jọ́ ìjẹjọ́. Ọlọ́run tó ní mọ́ bá wọn sorogún níbi ọmọ wọn tó fẹ́ sunun ọmọ, ẹni tó jọ ọmọ pọ́n tó gbalé olóòsà lọ, tí lọ ń tọrọ ọmọ lọ́wọ́ ogi, tí lọ ń tọrọ ọmọ lọ́wọ́ omi, irú àwọn eléyìí, washarikihum fil amwali wal awlad. Àwọn náà tó lọ ń wá owó tó láwọn fẹ́ ṣe ajé fún ọ, àbáwọn fẹ́ ṣe nǹkankan fún ọ, ó kàlùkù lọ́mọ tí ń bẹ lójìgbọ́n nú ilé rẹ̀. Lẹ́yìn aago tẹ́mi bá tiẹ̀ láago náà lé ni, ṣùgbọ́n wọn náà sọ wọ́n lè tún náà lé rẹ̀ tó bá sí lé sọ ní wọ́n bẹ̀rẹ̀ pé sẹ́ wọn ò túbi báyìí, ṣé mùsùlùmí sì ni ọ́? Wọ́n tó ní kọ̀rọ̀ tẹ́nìkan ò gbọ́dọ̀ rí, tó jẹ́ pé ọjọ́ ń bọ̀ wá tó sọ aago lẹ̀, èyí tó dè mọ́ra, èyí tí ń bẹ lápò rẹ̀, èyí tí ń bẹ lójúgbọ̀n rẹ̀, wọ́n mọ̀ wá tún wọn àṣì bàbá tún ní eléyìí, àṣà àfáà ní eléyìí, àṣírí àfáà mi ò tú, tó mọ̀ pé ẹ̀dẹ́kùn ẹ mọ́ tó àṣírí wọn tà torí pé ṣéwù ni wọ́n ń pè wọ́n. Àbáṣírí alájà tàlájà ó tètè túbá síwájú ọjọ́ tó jẹ́ pé ẹrù tó di àwọn kan ní ó tú lẹ́yìn rẹ̀, kìí wọ́n ló tú. Kọ́kọ́rọ́ tí wọ́n mọ̀ bí ọkẹ́ bọ́lẹ̀ fi kọ́kọ́ sí, wọn ò ní bẹ̀rẹ̀ tí wọ́n bá rí wọ́n já ni. Kámúra kalẹ̀ lọ́jọ́ yìí, kámọ́gbà tẹ̀jẹ̀ ṣètọ́n. Ọlọ́run bá sọ fún ṣètọ́n bẹ́ẹ̀ pé a ó rí wọn sí lọ́nà àwọn tí ó bá jẹ́ tèmi. Ọlọ́run bá ní tó bá rí bẹ́ẹ̀ náà o, wa'iduhum, mọ́ ṣe lérí fún wọn. Tó bá ṣe báyìí ó lówó, tó bá ṣe báyìí ọ̀rọ̀ náà gbégbà, tó bá ṣe báyìí ó ní kú mọ́. Ká sọ ọ́ alágbára, alágbára lọ́dọ̀ ọ̀tá ni. Wọ́n ti gbàgbé ni. Kọ́ wọ́n nú àdìsí tọ́lọ́ ní gbogbo yín pátá lọ̀lẹ, gbogbo yín pátá láàárẹ̀, gbogbo yín pátá lòlòsì. Ìbẹ́nu àdìsí bẹ́ẹ̀ tọ́lọ́ láàfíà. Wọ́n wá lọ ń wá agbára, agbára tí ó padà rẹ̀. Ṣètọ́nì tí pa rẹ̀ ọ̀ká kò ń gé oṣoríire. Tóun gẹ́ ń ké pe Ọlọ́run pé jẹ́ kó wọ́n kẹ́yìn kú. Ó túmọ̀ pé ẹ̀mí gígùn ò sí níbi pé kó wẹgbẹ́ ayé, ẹ̀mí gígùn ò sí níbi pé kó dìdàkudà. Ṣètọ́nì gẹ́ ń jọ́ tí ń bẹ̀rẹ̀ ẹ̀mí gígùn lórí pé òun fẹ́ ṣe orí ibú yìí pẹ́. Ìsọ̀bọ́lọ̀ ni pé àkírí ní ìláyọ̀mí yóò bá sùn. Sẹ́mínà làwọn wá lówó lónìí, àrínà àwọn àfáà wọ́n wá pé kọ́lá rẹ̀ ó lè pẹ́, kó lè ṣe é pẹ́, ọwọ́ alọ́dìdàkudà. Ṣètọ́nì tí wọ́n ní kọ́ sádi níjọ́ tóun náà ń tọrọ ẹ̀mí gígùn ta ló ké pé ni mo fi ní ìmọ̀ ń jọ sí wa pé orí ṣètọ́nì pé ju ẹlòmíì ti pèrè mùsùlùmí lọ. Níjọ́ tí ṣètọ́nì òun nídìí pé mo fẹ́ kí n pẹ́ kú, Ọlọ́run ló ké sí. Wọ́n wá ń ké sẹ́ni tóun náà ké pọ́ lóhun pé kọ́ lóun kọ́ kẹ́yìn pa òun, tóun sì ti mọ̀ kó wọn sórí ibú. Wọ́n tó à ń retí oríire, òun ti mọ̀ kó wọn sórí ibú o. Ṣùgbọ́n kẹ́ni mọ́ ní hasad pẹ̀sẹ̀ lágbájá ní wàá jù mí lọ, èyí tí ń bá wọn náà káàkiri yẹn, ṣẹlágbájá wàá jù mí lọ, bàbá lè fún wàrà á sì dànù. Tẹ́lómi náà ń bá kí pé oore yóò tẹ̀wọ́ lọ́wọ́, ṣùgbọ́n kọ́mọ́jọ tẹ̀ nìkankan lọ́wọ́ kákọ́jọ bàjẹ́ fáwọn tí wọ́n náà jẹ́ ọmọlẹ́yìn ṣètọ́n, tí wọ́n náà gbérù bẹ́ẹ̀ wọ̀. Ṣètọ́n òun wá mọ̀ pọ́ùn ti sórí ibú, wọ́n sì tọ́ wá ń rìn lànà rẹ̀, ọ̀tọ́ wá ń rò pé wọ́n sórí ire, ọ̀tọ́ wá pé òsùn tó jẹ́. À ẹ dákun mùsùlùmí ká jìnà sí lànà bẹ́ẹ̀. Ọlọ́run ní ṣèlérí fún wọn, ó rówó sẹ̀kún wọn sọ fẹ́ lómi náà bẹ́ẹ̀, wọ́n sọ fún wọn náà pé kọ́ mágùn tẹ̀ wá, àbí kìí wọn ní omú wá, ọkẹ̀ mọ́ ṣe báyìí, ó lè jẹ́ mi wíwọ́n, ó lè jẹ́ láàfíà lọ́lọ́ ń béèrè. Ọlọ́run sọ fún ṣètọ́ ni pé mọ́ ṣèlérí fún ọmọ sàlùkáwà ní fún wọn. Ọlọ́run ní ṣùgbọ́n o, wa ma ya'iduhum ṣètọ́nù illa ghururan. Gbogbo àlùkáwà ní ìlérí ṣètọ́nù fún àwọn tí wọ́n ní ọjà rẹ̀ yẹn, ìtẹ̀jẹ́ ni o. Ẹ wá já wọlọ́n bó ṣe fẹ́ràn ẹwà tó ọ̀tọ̀, la taghurannakum ṣètọ́nù, ẹ má jẹ́ kí ṣètọ́nù ó tẹ̀yìn jẹ o, bó ṣe tẹ àwọn tó ṣáájú yín. Àbẹ́yàn ọba gbọ́ tẹ̀ bí wọ́n ní ọba rọ̀ba sáà ti gbàgbé níjọ́ tó sọ fún anabi Adam àtìyàwó wọn suratu Taha, al adullukuma ala shajaratil khuld wa mulkin la yabla. Sẹ́bọ́lá àti ẹlẹ́ni wọ́n ní ọ̀fẹ́ kọ́ tán ọjọ́ ni lójú. Àṣẹ àmọ́ gbọ́ Al-Qur'ani ni oníṣẹ́ ẹ̀fẹ́ kú, sẹ́fẹ́ mọ́ bẹ lọ gbére, ẹfẹ́ kẹ́ mọ́ jẹ́ olówó lọ gbére, ẹjẹ́ ń tọ́ka fún ikẹ́ jésó lọ́bi jẹ́ kí wọ́n náà àwọn eré tó ń sá yẹn, gbogbo tó mọ́ tọ́ka fún wọn ọ̀nà tó takòtọ́ lọ́hùn níbi tó ti kọ́kọ́ mọ̀ nìyí. Ó rí pé ọ̀sẹ̀ tí wọ́n gbélé ọ lọ́wọ́ àbí ìtọ́nà wọn fífọ́kọ láti ibi tó ti mọ kéèsì pé ó kó ọjà orí ibúlọ̀ náà yìí, wọ́n pe owó òsì lọ́mọ fífi fọ́kọ o, tọ́ba gbé mọ owó òsì ló fi ṣe kíni ló fi gbé mu o. Ànábì sí la ta'kul bishimal fa inna shaytana ya'kulu bishimal. Ó ti wá mọ̀ pé ha ìlànà ilé ìlànà ṣètọ́nù ni, pé àmì tó fi mọ̀ Ọlọ́run ó ti júwe rẹ̀ fún wa nínú ayé Al-Qur'an àti àdìsí Ànábì pé ọwọ́ òsì lọ́gbà wọlé o, kìnnìkan lọ́gbà wọlé o, ẹgbẹ́ ọwọ́ òsì ẹsẹ̀ òsì lọ́kọ̀ gbé o. Wọ́n náà ti rí pé òsì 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 tó ń wí, wọ́n sì ní ẹsẹ̀ òsì ni ó gbé, ọwọ́ òsì ni ó fi jẹ́.
Wọ́n sì ní ọ̀fẹ́ dolówó, òtún wá mọ̀ pé òsì ẹyọ kan ni wọ́n fẹ́ jà lógun tí wọ́n ti lè rí jà lógun, torí kìí ṣe káàsì báyìí ní jí ọlá, kìí ṣe òun ní jí ọrọ̀, kìí ṣe Kẹ́mi ó kù gan fúnra rẹ̀ ní jóríire. Arínú Àdísà nẹ́bì pé ẹni tó jẹ́ olóríire òun náà ni man tala umruhu wa asuna amaluhu, òun lẹ́tẹ̀mí rẹ̀ kù tíṣẹ́ ọwọ́ rẹ̀ sì dá. Ìgbésí ayé tèmi ti lò àtẹ̀yí tí wọ́n lò lákàntì ìtọ̀dọ̀ rẹ fúnra rẹ̀ sórí sí pé ìsẹ̀mí ayé rẹ̀ iná ló ń lò, kí wá là ń jọrí ẹ̀mí tó gùn lórí kúfùrù, lórí ìṣẹbọsọ́lọ́run, lórí ìbàlújẹ́, lórí ìbàdúgbòjẹ́ tọ̀ jẹ́ ni re. Ọlọ́ni alùkánsẹ̀ tọ́ ni ọmọ ṣe fún yín, ọlọ́ni ìtẹ̀jẹ́ ni o. Ẹjá gbọ́nú tí ọmọ sọ fún wa, yọmọ pé antal an shababu aw shabun, ọ̀dọ́ ni ọ́. Tẹ̀wọ́pọ̀lọpọ̀ wa nísìn reckless life làwọn ọ̀dọ́ ń gbé, bí kí wọ́n lọ́dọ̀ èkú ni afọkùngbé mu. Young shall grow, ṣé gbogbo young ló grow? Ó ti gbàgbé ni. Wa minkum man yutawaffa wa minkum man yuraddu ila arzalil umur, suratul Hajj. Ọlọ́ni bẹ́ẹ̀ nù yín àwọn tó jẹ́ pé àwọn ń dé lẹ́sẹ̀kẹsẹ̀, ẹkú ewu ni wọ́n padà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn kan ló gbà díẹ̀, ó tiẹ̀ lè mú mú omi ò ní mú mú gbà yàyà rẹ̀ tí ì padà. Àwọn kẹ́mẹ́ tó lè jẹ fúdù yín díẹ̀, ẹ daṣọ fún díẹ̀, yóò lò díẹ̀, yóò padà. Àwọn kẹ́mẹ́ wọ́n gbó kọ̀jọ́kọ̀jọ́ ẹ̀tọ́ mọ́ sáwọn lórùn. Bọ́lá ń ṣe pin nìyẹn o. So ńgbà tá a wá mọ̀ sẹ́mi mọ́jọ́ tí ń lò ń bẹ̀ ṣe báyìí mọ́ náà ló jẹ́ gbájúmọ̀ yìí ti ń ṣe. Gbàtúwọ́n náà wá mọ̀ ẹ̀yọ ọkọ̀ mọ́ kí lọ fẹ́ ṣe. Ọlọ́run jẹ́ kó wọ́n kásẹ̀ rẹ̀ mọ́ wa lọ́wọ́. Àdúrà ni kò sí sáburú ń bẹ̀, ṣùgbọ́n sí wọ́n náà ń ṣiṣẹ́ aburú àbọ̀ ń ṣiṣẹ́ oore èlò ọmọ, torí pé iṣẹ́ tó ń ṣe tọ́jú oore, ṣùgbọ́n tó jẹ́ pé ṣe aburú lòun gbogbo ayé rẹ̀ ṣe, ọwá ní kíkọ́ kásẹ̀ rẹ̀, báwo ni ó sì wá ka mọ́ lọ́wọ́, níbo ló ti he? Ṣùgbọ́n abẹ́ lọ́run tawaffana musliman wa alikna bis-salihin. Ṣètọ́ni tí ń sọ fún akọ́dọ̀ ní ọ̀dọ́ ní ọ̀dọ́ ní ọ mọ́ lo láìfù lọ ṣèbọ́dọ̀ mi àti rí nílùú ọmọ òrukàn tá ń bẹ̀. Kódà lẹ́ni tó ń pè láàfà, èmi jẹ́ lẹ́ni tó kà kọ́lẹ̀ pé obìnrin tóun ti bá ṣe yàtọ̀ síyàwó ilé òun about 100 and something nísìnà different tí èsè pé lórí ìgbà pé mọ́ka tèèyàn mẹ́ta. Ṣé irú ayé yìí ló gbé pàdé Ọlọ́run? Ọ̀dọ́ tó jó ń sìnà, ìwọ́n tó jó lè tọ̀ tiẹ̀ tún kírun, gbogbo wa burú lọ́wọ́ rẹ̀ lọ́wọ́. Ṣètọ́ ní sọ fọ́pọ́ ọ̀dọ́ ni ọ́, ọ̀dọ́ ni ọ́, ọ̀dọ́ ni ọ́, tó bá dàgbà àpàwà ní òtúbá yóò pé kódà àwọn àfáàní, kódà èyí táwa ń sọ lónìí, àwọn tó bá jẹ́ àwọn tí ṣètọ́ ní ń fọn fèrè sí létí, wọ́n mọ̀ sọ fún yín, kódà lómi mọ̀ sọ́kà ní lójú ẹ̀yìn pàtà iná ẹ̀jẹ̀ kìíní nígbà tẹ́ jẹ gbátẹ́ tẹ́ jàwó tó mọ́ ní wọ ọmọ tí ń ṣe ọ ni. Ọ̀dà àti gbọ́ tábàlà ṣètò ọ̀bá gbà tá a sì láàrí bí wọ́n ṣe ń ròyìn ọ̀sán pé kèfèrí pọ́nbélé lọ́pọ̀lọpọ̀ nínú àwọn sọ̀hábà wọ́n sì túbá, ọ̀yàwó náà túbá. Tọ̀bá gbọ́ wà sí kọ́sá gbọ́ kan ọ̀sán mọ̀ Umaru, ọmọ bó ṣe le tó táwọn mùsùlùmí ń bẹ̀rù ẹ̀, ọmọ bó ṣe dà lónìí. Kílẹ̀tù wọn náà wá ní ẹ ti ṣe kíní kan tí wọ́n ti àwọn báyá kú ọ̀tì ẹ̀ káwọ̀ mọ́ bẹ́ẹ̀ tọ́ láwọn kẹ́ ti ṣe báyìí rí ẹ̀ àwọn náà padà túbá ni wọ́n náà padà túbá. Tí kú bá káwọ̀ mọ́ bọ́ stọ̀pù orí ibú yẹn ńkọ́ tó dé bọ́ stọ̀pù túbá, àbí kádàrá kẹ́nẹ́ lọ́jọ́ gbé wá ni. Ó ti gbàgbé pé nínú oyún wọ́n kọ tèmi wọ́n kọ tiẹ̀ ni. Fàyúmaru bí arba'i kalimat bí katbi rizqihi wa ajalihi wa amalihi sa'id aw shaqi. Wọn ò sì kọ́ nǹkan kan náà fún wa. Wọ́n lè kọ́ déètì ikú bá kan náà fún wa, kókó náà wọ́n lè pé ọkọ̀ kẹ́nẹ̀ lájọwọ̀ tá a fi kú, ẹnjọ́ bá lásìdẹ́ǹtì kú, ó lè jẹ́ pé èèyàn márùn-ún ní ọbẹ̀ pé gbogbo wọn kú, wọ́n jọ kọ́wọ̀ wọ́n jọ kú papọ̀, wọ́n kádàrá wọn, kádàrá kú wọn ló jọra wọn, déètì ikú wọn papọ̀ lóòótọ́, wọ́n sì jọ káńkó lọ àlìkìyámà, kò túmọ̀ pé bẹ́ẹ̀ wọ́n sì jọ pàdé Ọlọ́run ọba. Ọgbàgbé amalu èyí tí wọ́n filẹ̀ ńkọ́, ṣé bí wọ́n náà ní pé àwọn kẹ́ kú ọfọmọ́lẹ̀, ọ̀kẹ́ ọ̀fọmọ́lẹ̀, ọ̀kẹ́ fi nǹkan lẹ̀ tí wọ́n jà sí ọ̀kẹ́ orí nǹkan fi yé gbèsè lòun filẹ̀ sọ ọ̀ tí àmọ̀kọ́ yàtọ̀ síra wọn pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kọ̀ yẹn ó dìtámì kí ní ọ̀sẹ̀lẹ̀ sí wọ́n gbàtà àmì àti bàtà bá sí. Lọ́dà nítorí báyìí ṣètọ́nà ọmọ sọ̀lùkọ́ ní fún yàn pé bàtà mẹ́ta àbíṣà wátík mọ́ gbádùn lọ, sọ pé Yorùbá náà wọ́n sọ pé máa jó lọ mọ́ wẹ̀yìn ẹ̀ wọ́n ń tẹ̀ ọ́ nì. Ṣètọ́nà ọmọ sọ pé mọ́ gbádùn lọ mọ́ jáyé lọ. Wa anta láìkú ala tawba, pé àwọn padà túbá tó bá sì gbà díẹ̀ o sì lè mọ́ bá pàdé yọ wá tí ẹ̀ títí Tí kò fi bá yẹn ń bẹ̀, àwọn máa pé ha ha, a sì ń ké fún o, a sì ń ké fún o. Sáàsì mọ̀ pé ohun tá a bá ń wí yẹn, antum shuhada'u Allah fil ard. Ká mọ́jẹ́ kọ́ dọ́ rẹ̀, mọ́jọ́ tí wọ́n jẹ egun mi lé, mọ́jọ́ tí wọ́n jẹ. Bákan náà wọ́n náà tí wọ́n náà jágbàlagbà ìgbà àwọn ọba adé yìí, ìgbà ọba adé yìí náà yẹ kó túbà, torí pé wáàs alam ya'tikum nazir, ṣe wáàsí ọ̀wá ni kìí ṣe kútúbà Jímọ̀ nìkan, funfunfun tí ń jáde níbi irun rẹ̀ lágbọ̀n ní lórí rẹ̀ náà, àwọn wáàsí nìyẹn. Pé ṣé àwọn lẹ́kítọ́rà wá ni ẹlòmí wàá fọnú fọ́ra náà, ọmọ pé bó ṣe di pé tó bá dìde tó pé egun yóò ìlè dúró dáadáa mọ́, ìlè dó púpọ̀ mọ́, àfi kí n lọ dúró lẹ́gbẹ̀ẹ́ ògiri, àfi kí n lọ ṣe kí ní wọ́n ní bọ̀rọ̀ jẹ gbá mọ́, wọ́n tó ń jẹ kújẹ gbè tẹ́lẹ̀ tó lè jẹ kẹ́kẹ́ mọ́, tó mọ̀ pé wáàsí nìyẹn. Eléyẹn kọjá yóò mọ káyà fún ọ, wọ́n fi anfusikum afala tubsirun. Ọwọ́ bákan náà, bùtùlù ní kéke, bùtùlù lágbà, wọ́n máa pí ọlágbàlagbà ọmọ ọ̀ta yọ̀pẹ́ yọ̀pẹ́ erí táwọn fi ṣèwé kò kó mbẹ́, kò kó mbẹ́, ṣùgbọ́n yẹ kọ́pọ̀lọ́ yẹn ó yàtọ̀, bọ́kọ̀lọ́ yẹn ṣe dúdú náà lọ́yẹ́kọ́ mọ́ dúdú lọ tó fi dàgbà ni. Ẹ má jẹ́ ṣètọ́ ni ọ̀tàn wa o. Ìyá ọmọ sọ fún wa pé àwọn owó tó ń sọ fún wa yìí, hadhihi al-amwal allati tatadaffaqu min al-bunuk tatrukuna tazhab, àwọn owó ń bẹ tó ń gbé kalẹ̀ láwọn báńkì, ẹ̀ sì lọ yáwó. Ṣàpégbà kan ẹjọ́ wọ báńkì lọ́kọ̀ ń fẹ́ yáwó mọ́ rẹ̀ níṣẹ́ àdánwò yẹn ti di pé àwọn yóò onírù ya aláta báńkì ti wò ó pé ńgbà ṣètọ́ọ̀nì tí wọ́n so mọ́lẹ̀ tọ́ka ní wọ́n bá fẹ́ lọ tú okun rẹ̀ bọ́rẹ̀ lọ́rùn tẹ́lẹ̀ ni níṣẹ́ wọ́n ń wọnú ọjà wà bá yín ní ṣọ́ọ̀bù yín, ẹni ta kíní ẹgbàá kíní kan ó kó oríṣiríṣi ẹ lápò ní gúrúmi ní kíní kan ní wọ́n wọ́n pé ẹgbàá 5,000, ẹ̀kọ́ dẹ̀ lè gba 20,000 gan, ẹ lè ṣe kíní kan gan, wọ́n wá ń pín káàkiri pé bẹ́ẹ̀ bá tú wa, ṣètánì wa ń já wa ń bá kó wa mi tó wà ń kọ̀ rẹ̀ yàrá rẹ̀ láwọn ṣọ́ọ̀bù kó wa. Bá a ṣe ń sọ ẹlòmíì tí mo tó kó sí ẹlòmíì ò tí ì bọ́ mẹ́. Àwọn owó yìí wá ẹ mẹ́kì ẹ ṣe torí tí wọ́n bá pé tí wọ́n tiẹ̀ náà sì pé ẹ̀ǹtọ́ fẹ́ gbà. Kílẹ̀ nígbà tó mọ̀ pé bísínẹ̀sì yẹn da tó sì mọ̀ rí, kílẹ̀ tó wọ̀ mọ́ fi sówò tóun kẹ́ ń kówó fún ọ. Ọ subject wọ́ sí risk. Àdánwò eléyìí náà arọ̀ ní tíṣetọ́ nígbà tẹ̀ wá ní pé ìgbà mélòó lẹ́wàá fi sán àwọn náà mọ̀ sọ fún ọ. Bákan náà yóò tún mọ̀ sọ fún ọ náà pé a mọ́ náwó yìí o, mọ́ náwó yìí o, àìmọ́ ṣàánú bẹ́ẹ̀ fa wàhálà ló ṣe tó fi rí o. Lẹ́lòmíì ló fi jẹ́ pé kódà ìyàwó ẹlòmíì gan ara rẹ̀ bọ́dì rẹ̀ ọ̀gbádùn rẹ̀ tó bá sì kìtọ́ ní kó wá lọ hospital pé irọ́ àgúnmọ̀ kẹ́ wọ́n ní kó wọ́n ó ló àpá àgúnmọ̀ ọ̀dà o, ṣùgbọ́n tí ń ṣe yìí ti kọjá àgúnmọ̀ o, bùkátà tẹ́sítì. Tó bá ní wọ́n ṣe tẹ́sítì rọ́ mo ti mọ̀ kébí ṣe ń ṣe mí tí ẹ̀yìn bá ti ń fà mí so báyìí kẹ́ ọ́sà náà ni gbogbo tí wọ́n ṣe láyé rẹ̀ ọ́sà ni. Bí kí ni wọ́n ṣe ìbà ni àmì tí wọ́n mú wá fẹ́mi ni tẹ́sítì, wọ́n ní yóò ṣe tẹ́sítì, wọ́n ní tẹ́sítì 50,000. Tọ́wọ́n kẹ́ wáyé tẹ́sítì ògùn tààrà gẹ́lẹ̀ wọ́n ju 3,000 lọ nísì. Tọ́ bá mọ̀ tí ń ṣe ọ́ ní ohun tọ́ra ní ọpẹ èyí tó tún fẹ́ lò sí lórí kéyìí tí ọba ohun tí ń ṣe ọ́ lára wọn. Mo fi lẹ́lòmí ọ̀fẹ́ náà ara rẹ̀ torí ìjáhùn yìí náà kátó àṣẹ pọmọ kápẹ́ ìyàwó ìyàwó ẹlòmíì ti kú kalẹ̀, ọmọ ẹlòmíì ti kú kalẹ̀. Adam tó ní pé kí ni ó sì mọ́ pariwo, ó sì mọ́ kọ̀mplé ahùn yìí náà sáàmọ́ stọ̀ rẹ̀ sówó tó yẹ pé tí wọ́n bá kú tí àwọn kí ó pin lẹ́yìn rẹ̀. Ṣètọ́ ní sí ń tẹ̀ wọ́n. Wọ́n ní tọ́lọ́run yá ó lè lára rẹ̀. Ó ní ẹ báwọn kí wọ́n lówó táwọn olówó lè mọ́ ṣe tọ́lọ́run nìkan ló fẹ́ wà lìjẹ́ náà. Wọ́n ti gbàgbé táwọn tálíkà lọ kọ̀mplé fún ànẹ́bì ni pẹ̀sẹ̀ àbá alùdùsóòrì bílẹ̀ òjò pé àwọn olówó ti kọ́ kìíní tán tí wọ́n ní ẹ̀dáwó mọ́sálásí, wọ́n ní ẹ̀ṣẹ̀ kìíní kan ẹ̀tọ́ àwọn olówó wa kìíní kan wọ́n kẹ́ yàkà náà ní ẹ̀ ohun tó kẹ́ ẹnìkan ní wọ́n lè gbé àlìjẹ́nà jẹ́ kó gbé papọ̀ wọ̀ fẹ́ wọ̀ ni. Sọ mọ̀ pé 100 naira tiẹ̀ nígbà míì wàláhì ó lè gbé 1 million tó lówó mi. Ṣe ó kàkọ́ mọ́ bó ṣe mọ́ ni. Tẹ́lẹ̀ mi bá sọ 200 naira nù yóò sunkún, bẹ́ẹ̀ mi bá sọ 1 million nù yóò kẹ́ pé òun ti ẹ̀ sọ́wọ́ kan nù wọn mọ̀. Ṣebí tẹ́lẹ̀ mi ń gbàgbé 1 million sẹ́yìn búùtù tẹ́pẹ́ ìjọ tó gbọ́kọ̀ lọ́lé mẹkáníkì ló wà ń pé ẹ̀dìn kẹ́kẹ́ sínú ọ̀rá ń bì pé owó ẹ̀ mo ti sẹ̀ wá o. Kódà mi mọ̀ pé mo gbé sí ẹ̀ kódà òdi láti a month ago ni mo ti ẹ́ tí mo pé mo mi mọ̀ tí mo ju owó yẹn sí, òun sì sọ 200 naira nù, ní sì ń sunkún karamọ́yàwó ń karamọ́mọ́. Sẹ́lẹ̀ yìí ní òjò yíyọ pé ládàá yóò ní rí bákan náà. So ládàá nítorí bẹ́ẹ̀ má jẹ́ ṣètọ́ ni ọ̀tàn o. Ṣètọ́ ni ọmọ sọ fún pẹ̀fà àwọn ọmọ yín lẹ̀ ẹ jẹ́ wọ́n jayé. Sẹ́bẹ̀ iná ẹsẹ̀ ìwé ohun tí ayé ọmọ ẹlòmíì fi bàjẹ́ nìyẹn. Washarikhum fil amwal wa'iduhum wa ma ya'iduhum shaytan illa ghurur.
Ẹ̀dọ́kẹ̀fà wọn mọ́lẹ̀, pàápàá jùlọ ìyá wa lómi. Ẹ̀ẹ́sẹ̀ ilé òsè ilé òsè wé ní tọ́bá yá wọ́n padà gbọ́n, ayé wọn wá yẹn pọ̀n. À ń bọ̀ wá nísìnyí sọ bàbá tó gbé mi pé wọ́n rẹ́ àwọn ọmọ secondary school mẹ́mẹ́ tó jára tó bọ́ra wọn sí òhò, wọ́n kà kó yọ ìjáàbù lérí wọn kẹ́ wọ́n kà kó rẹ̀ síta, wọ́n pàtí ara wọn. Mọ́ á ní sádánwò táwọn bá fúnra náà ni. Àkọ́ àmọ̀ tún àwọn bàbá wa táwọn mọ̀ ti rí ìyàwó yẹn, gbogbo ẹtí ìgìrì ọba tí ìpé gàbẹ́ tó ti pẹ́ tó ti rí ìyàwó fẹ́ kí wọ́n tó mọ dúpẹ́ tó kọ̀ tó mọ àwọn sẹ́ẹ̀tì tí ó jáde sẹ́nu àwọn yìí ló mú sẹ́nà ìwọ ọ̀dọ́ ní ọlọ́kùnrin wa ní síríọ́sì ọkẹ́ mọ́ fẹ́ yíkí tó tún mọ̀ pé àdánwò ló kúta ìwọ ní àdánwò àwọn ní àdánwò ìwọ ní ẹ̀ tí ìmọ̀ ìtẹ́jọ pàdé ara yín. Bọ́yẹ̀ tí wọ́n mọ̀ sọ wípé àbórí ẹ̀dà tó mọ̀ pé àbórí tiẹ̀ náà burú, bọ́yọ̀ lọ́ bá pàdé àbẹ́yẹ̀ tó pé àbórí ẹ̀dà tó pé ẹ̀dàkùn bá lè mì ṣé wọ́n ń bẹ mọ́ lọ́dà nítorí bẹ́ẹ̀ ṣètọ́nà mọ̀ sọ wípé ẹ̀fà àwọn ọmọ ilẹ̀ tí wọ́n jayé. Wọ́n náà ṣé àwọn ọmọ rẹ̀ sórí túkùn wọn fún ṣètọ́nù oníkun wọn jayé. Ṣé àwa là ń jayé ní àbáyé ní ń jẹ wá? Ṣẹ́wọ̀n pé ọ̀sán àtòru tí ń lọ ọ́dà bí irin méjì tí ń lọra wọn ni, ọ̀sán ti lọ, òru ti lọ, ayé ní ń jẹ ìgbésí ayé wa. Credit card tọ́lọ́run lálò láyé, ọ̀sán àtòru ń jẹ díẹ̀díẹ̀. Tọ́sán bá ti lọ, ọ̀sán jẹ́ mbẹ́, òru ọ̀jẹ́ mbẹ́. Kódà àwọn kẹ́jì yóò wá àwọn onímọ̀ pé tọ́ bá lẹ́nìkan lo 100 years láyé, tá bá fẹ́ calculate rẹ̀, àwọn òru tó bá rí fi yẹn nẹ́fìlà lásìpọ̀ mọ̀, ṣé bá forú sun ni? Ohun tí ó wájú yọ ní tó bá dá 50 years fẹ́yìn pé yọ́ lọ́sẹ̀ wọn 50 years, 25 ni ó lò, torí pé ọ̀sán tó jẹ́ pé ó free tó lè mọ rìn káàkiri wọ́n sì wọ́n ti mọ̀ pé òru tẹ́lẹ̀ ń bo ní lọ. Tọ́wájú ní yóò lo 50 years, ó ti mọ̀ pé 25 years tẹ́ǹká tó dé ni wọ́n ń kà fún. Wọ́n náà gẹ́ àbí lọ́kọ́jọ́ pé 100 years ló lò, á béèrè pé kìyàmù lẹ́yìn mélòó ló ṣe táàfi sí òru mọ́ fún. Ló fi yẹ ká fura, ká má jẹ́ kí ṣètọ́nà ọ̀tàn wá, kí lè rí ọmọ sẹ̀lẹ̀ wa lórí. Ládàá nítorí báyìí, mọ́tú àwọn ọmọ rẹ̀ lẹ̀, ọmọ wa wò wọ́n, wọ́n ń jayé ní ẹ àwọn etí lajú, ayé ti dáyé pẹ́pẹ́yẹ, wọ́n náà kó sínú sọ́kàwé, ọba sábà wọn pẹ́pẹ́yẹ ńgbà tó jò rọ̀, ọba wọn sọ́kàwé àti ìyá àtọmọ tí wọ́n kú kabẹ̀, bí wọ́n náà ṣe ń tẹ̀lé wọn lọ́nìí, wọ́n ní kò tú àwọn ọmọ rẹ̀ lẹ̀, fi wọ́n lẹ̀ jẹ́ wọ́n jayé, ẹ̀ẹ́jọ kóná sọ́kàwé náà ni, tọ̀kọ́ àgbàrá bó ṣe rọ́ pẹ́pẹ́yẹ tóun tẹ̀lé wọn ni, wọ́n náà wo bí tọ́ sọ làákàyè rẹ̀ padà sí pé ayé ti dáyé pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́ ọmọ pẹ́pẹ́yẹ tí wọ́n ṣáájú níyà rẹ̀ mọ́ tẹ̀lé, tí wọ́n náà sì mà túbọ̀ tẹ́ tí wọ́n pẹ́pẹ́yẹ tó jò bẹ́ẹ̀ rọ̀ tó jò òjò gidi. Ló fi jẹ́ pé ọmọ tí wọ́n náà túlẹ̀ fún ṣètọ́ nìyẹn yóò kú ọwọ́ ẹ̀wọ̀n, kò ní jẹ́ súnlé ẹmọ sákàkì kọ́lọ̀mọ́ síbẹ̀ fún gbogbo wa o. Lọ́dà nítorí báyìí ẹjẹ́ adarí làákàyè wọn, kọ́mọ̀ jẹ́ pé làákàyè wọn yóò dàgbà sórí ìlànà ṣètọ́. Ṣe bá rí àwọn tó jẹ́ alákọ̀wé lásán, ó pé catch them young, ká sì wo àwọn ọ̀dọ́ tálùkùránì ròyìn fún wa, ẹjá wò inú Suratul Kahf, wọ́n sákò ń lù ẹbá àwọn ọmọ tiwa lónìí, tẹ́bá bá wọn wílù, wọ́n sá lọ ìlú tó mọ̀ lọ sọ̀kadà ni tí wọ́n dìdì kùdì wá. Àwọn sá torí pé wọ́n fi síríkù lọ̀ wọ́n, àwọn ẹbí wọn pé ẹ wá ṣẹbọ, wọ́n sì jáde kó nù lù. Ọlọ́run wá sọ̀rọ̀ pé àwọn ọ̀dọ́ eléyìí, innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda. Wọ́n fi lélẹ̀ ọmọ nílẹ̀ lọ́nà ni wọ́n jáde, wọ́n sọ kòró dilé. Ẹ̀wòye ọdún tí wọ́n lò mẹ́, ẹ̀sìn wòye òǹkà wọn. Àwọn ẹgbẹ́ tẹ̀yìn ń ṣe káàkiri, kíníkẹ kíníkẹ àdúgbò, ìdààmú àdúgbò, fìtínì àdúgbò, kíníkẹ kanifa, tẹ́ẹ̀tì lè mọ́ dáwó kalẹ̀ ní sí pé iléyá tẹ̀bá sẹ́nu ìdílé fìtìrì bóyá àwẹ̀ kó ó ti kò jẹ́ kí láàká yìí kọ́ sọ kọ̀tọ̀kọ̀tọ̀ pẹ̀kẹ́pẹ́ dá wàhálà alẹ́ tẹ̀bá ṣe iléyá náà mọ́ tajẹ́ ti aburú síbẹ̀. Ẹ̀rí ń rẹ̀ fọ̀dọ̀ yìí ṣe. Àwọn kan lọ́wọ́ bá ń ròyìn yẹn, àwọn òbí tí wọ́n àwọn fẹ́ sìn wọ́n lọ́nà àtàwùjọ wọn ni. Ṣùgbọ́n wọ́n ta tiẹ̀ ráwọn tí aláwọn ọmọ ta lè pa láṣẹ, aláwọn ará àdúgbò, àgbà àdúgbò tó ní làákàyè, aláwọn àfáà sọ fún wa, kí ló tàwọ̀ tí ẹ̀ fẹ́ gbọ́ tá a fẹ́ bẹ lábẹ́ sífà àwọn tọ́lọ́wọ́ bá ń ròyìn yẹn pé innahum, àwọn tá ń sọ̀rọ̀ wọn yìí o, fitiyatun, ọ̀dọ́ torí rẹ̀ pé ní kìí sọ̀dọ́ torí rẹ̀ ò pé, amanu bi rabbihim, wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run ọba wọn, Ọlọ́run wa zidnahum huda, a sì sàlékún mọ̀nà fún wọn. Wọ́n náà wọ́n kẹ́kọ̀ọ́ jọra wọn, wọ́n kọ́sẹ̀ gbá ẹ̀yẹn fọ̀gàmọ́ kọ́tẹ́lẹ̀ ẹ̀mọ́ tó fẹ́ padà fi táìlì kan gbogbo ọkọ́sẹ́ bíi mẹ́rin ọ̀kẹ́kẹ́ ọ̀yọ́jú. So onígbàgbọ́ nú Ọlọ́run ṣebí wọ́n ní ẹ̀mọ́ eré kan sá. Kódà àwa tá ní ṣe bẹ́ẹ̀ nínú àdẹ́wò tá kó sínú ìlú tàbẹ̀, àwa tá ń kọ́lé, táwọn òkè àti kọ́lé báwa ti níbi tá ń gbé, Tí wọ́n lẹ́ ń gbélé fáwọn ọmọ yahoo láwọn àdúgbò káàkiri. Tálíkọ̀ wá rí ilé gbé mọ́, two bedroom flat 300,000, 250, kíní kan. Àwọn ọmọ àdánwò sì ń gbà lọ́wọ́ yín. Àbádẹ́wò tá a kọ́ sí kọ́ yẹn, àwọn tí ó gbélé tápẹ́tẹ́ bá bá wọn gbélé gan tó pé jaruhum la yashqa bihim. Àwọn tí yẹn bá bá gbé tí wọ́n fẹ́ lè pé dákun kó wá nú ilé wa káwọn ọmọ mi ó lè mú ọ ní example ẹni tí wọ́n mọ kọ́sẹ̀ rẹ̀. Ṣe bí wọn náà mọrun orí àwọn tó gbà sílé, ọmọ ọrọ̀ aṣọ tí wọ́n ń wọ̀, àwọn tó jọ́kùnrin, àwọn tó jóbìnrin wọn, torí kan fẹ́ gbowó, owó tó padà fi ṣẹjọ́ lọ́la, owó tó padà fi sunkún lórí àwọn ọmọ. Tẹ́ká ní wọ́n kọmọ̀ rẹ̀ yahoo ẹ̀ náà ti wọ̀lú tiwa náà yìí o. Kọ́dà kọ̀sádùgbò tí èdè student area, kọ̀sádùgbò tí èdè student area mọ́, gbogbo kọ̀rọ̀kọ́ndù àdúgbò ni wọ́n ti ń dé. Ẹ̀tọ́lọ̀ ń bá kẹ́ tọ́ kọ́lé ọtọ́ kọ́ èyí tó fi rẹ́ǹtì ṣe làákàyè tó àwọn ọmọ rẹ papọ̀ lára àwọn tó fẹ́ gbélé fún. Ládàá nítorí báyìí ká má jẹ́ ṣètọ́nà ọ̀tàn wá, kí ṣètọ́nà mọ́ gbé àwọn ọmọ wa jáde kó ní environment ìgbàgbọ́ lọ sínú environment kúfùrù. Àbí Allah subhanahu wa ta'ala, àtẹ̀mí àti ẹ̀yin àtàwà àtàwọn ọmọ wa, Ọlọ́run má jẹ́ ká kó sínú páńpẹ́ ṣètọ́nù, Ọlọ́run má jẹ́ ká kó sínú páńpẹ́ ṣètọ́nù. Ọkọ̀ ọ̀la tí ṣe iman súnà nẹ́bì tá wà ń bẹ̀, Ọlọ́run má jẹ́ á jábọ́ ń bẹ̀, má jẹ́ á wo nǹkan ẹ̀mí ibi pòun lọ́nà. Innaka waliyyu dhalika wal qadiru alayhi, innaka ala kulli shay'in qadir. Alhamdulillah rabbil alamin, summa salatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmiddin. Ibadallah, ittaqullah ayyuhal muslimun, ittaqullah ayyuhar ru'at. Qala Allahu ta'ala, ya bani Adam, la yaftinannakum ash-shaytanu kama akhraja abawaykum min al-janna yansi'u anhuma libasahuma liyuriyahuma sawatihima innahu yarakum huwa qabiluhu min haythu la tarawnahum inna ja'alna ash-shayatina awliya'a lilladhina la yu'minun. Lẹ́yìn tá a ti dúpẹ́ fọ́lọ́run tá a tọrọ kí a ti kẹfà Nabi sallallahu alaihi wasallam, ẹ̀yà rúṣì Ọlọ́run ọba, ẹ jẹ́ ká páyà Ọlọ́run ọba. Gbogbo àwọn tá a jẹ́ olùdarí, yálà jẹ́ òbí tó ti bímọ, àbá jẹ́ ẹ̀gbọ́n, àbá tiẹ̀ jẹ́ ìyàwó tá ń bẹ nínú ilé, ká mọ̀ pé olùdarí jẹ̀ níwá o, àpè gbogbo yín náà o. Kódà ìwọ senior níbi iṣẹ́, mọ́ sọ fáwọn ọmọ kan pé ọyá ìlọ̀fákó tó bá ṣe ń lú ọfẹ́ pa ọ́, sọ̀kọ́ ga ò sí aráǹdì, èmi lọ̀gá báyìí. Àbáwọn náà tá a jọ́gà gbogbo apáta, kódà senior ní sùkúù láwọn secondary school, tẹ̀kọ́ àwọn senior lọ bá yé junior mi jẹ́. Ipò yóò tá a lè wà tá à ń jẹ́ lórí àwọn kẹjá páyọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala sọ fún Al-Qur'ani pé a mọ́ payọ́ ọmọ Ànábì Adam, a rí pẹ́lẹ̀ ìpawápọ̀, kódà jẹ́ ọ̀jẹ́ mùsùlùmí. Ọlọ́run ọba ní ẹ má jẹ́ kí Ṣètánì ó fòòró yín, ẹ má jẹ́ ó fìtínà yín, ẹ má jẹ́ ó kó yín sínú ìyọnu, gẹ́gẹ́ bó ṣe mú jáde àwọn bàbá yín àti ìyá yín kó nínú àlìjẹ́nà, Ànábì Adam àti ìyá wa Hawa. Látàntorí kíni kí ló kọ́kọ́ gbà lára wọn? Yansi'u anhuma libasahuma, aṣọ ló gbà lára wọn. Ṣùgbọ́n ṣé ọkọ̀ fásọ ara wọn ya báyìí? Kò sọ fún ọ pé ẹ bọ́sọ̀. Ẹ̀ṣẹ̀ bí ẹ bá ti ń ṣẹ lọ́hùn, ìyẹn ti wà ní hòhò. Ìtumọ̀ rẹ̀ òun náà ni pé o ti sọ̀rẹ́ndà ara rẹ̀ fún ṣètọ́nù tó bá ti ń ṣẹ lọ́hùn, tó bá ti ń takàsí Ọlọ́run. Ẹ tí bá ti ń takàsí Ọlọ́run ọba, ìsílì làṣà sí àwọn alásàsí ọmọ sí kíni ní ọmọ òun. Ìsílì ní gbèsè ọmọ wọlé tọ̀. Gbogbo jíjà náà náà wọlé tọ̀, ìsílì ni. Sàkọ́ ohun tí ṣètọ́nù sọ fún wọn náà ni pé ẹ jẹ èso yìí, kò sọ pé ẹ jára yín sí òò. Bẹ́ẹ̀ ní àwa ní àwọn ẹ̀ṣẹ̀ tá ń ṣẹ̀ yẹn lọ́pàá àdínkù wọn náà ẹ wọ́n pé à lágbájá ní ń jà ní, kódà wọ́n jára wọn sí òò ni, ìyá lágbájá àti lágbájá, bọ̀dá kíní àti bọ̀dá kíní, sọ pé ibi tí ó ti bẹ̀rẹ̀ kéde pé sọ pé jára wa sí òò. Ìtakàsí Ọlọ́run lápẹẹrẹ, báyìí nìkan lọ́kẹ̀ sọ fún ọ pé àbáyé ìyá ẹni, sọ pé ó sì bùkátà kọ tẹ̀láṣì Ọlọ́run látara tó ń ṣe kíni tó sọ ni. Kí ló sọ ni? Wa ibadur rahmani alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahum al-jahiluna qalu, bó tẹ ní àbáyé ìyá ẹni pé àà kí ló wa ń sọ bẹ́yẹn? Ọ̀gbọ́ta nẹ́bí sọ pé ká mọ́ búyẹ ẹnìkan, táwọn búyẹ ẹnìkan àti búyẹ ara wa ni, ó ti ṣe nẹ̀ sí àfún. Ọwá ni àbáyé ìyá ẹni, wọ́n ní Yóò bá pọ̀rí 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 pọ̀rí. Sọ pé kódà wọ́n tó ti jẹ̀sẹ̀, tó bá jẹ́ kó fẹ́ budi iná, tó bá kọ̀ lẹ́tọ̀ kó budi yẹn náà, èébù kí ọ̀bọ̀rọ̀ tẹ́ ẹ bá bí o ní abojú ọ̀bọ̀rọ̀ pé oṣojú kẹ́ngbà ó sì ti pẹ̀lẹ̀ sí, tó bá ti wí o tún ti lé ìwọ́ tó ti jẹ̀sẹ̀. Torí pé tó bá kọjá ìlà tí wọ́n ní wá rí pé ọ̀fẹ́ yá fíẹ́ déédéé bó ti ṣe fún ọ lọ́lọ́ ní kò ṣe. Kọ́lá tánẹ́bí ní nínú àwọn tọ́lọ̀ bá mọ́ bínú sí òun ni alájàngbìlà àti olùgbẹ̀sẹ̀ kọjá yìí. Pé àlàáìnù bìláìn olóṣojú kẹ́ngbà, wọ́n náà sì wò pé wọ́n fẹ́ lo ẹ̀kọ́ pé mọ́ yáfẹ́, wọ́n náà sojú kẹ́ngbà. Bọ́kọ́ wá sọ pé à olóṣojú bí alójí ọkọ̀ ńlá sọ pé wọ́n ò ṣe tẹ̀síbíhù mi tiẹ̀, ọkẹ́ wọn náà sojú kẹ́ngbà kò fi wé nǹkan kan, wọ́n náà pé òun náà sojú kẹ́ngbà. Aláìlẹ́kọ̀ọ́ méjì ni. Wọ́n tó ọba tó ti fi síyádà sí báyìí ẹ padà bọ́ sọ irú ẹ̀ lọ́sẹ̀ sáwọn Ọlọ́run ní ẹ mọ́ jèso látẹ́kọ̀rọ̀bá àríhí ṣajarata, ẹ mọ́ súnmọ́ ṣètọ́nù òun ní ẹjẹ́ wọ́n sì jẹ́ wọ́n bá bára wọn ní hòhò. Eléyìí làfà alimami al-Qurtubi ó ní lọ́fà, ó ní ta bá rí obìnrin tó bá jẹ́ pé igbá ìyá rẹ̀ lásán ní bá hẹ́n, èyí tó bá jẹ́ pé ẹ̀yìn rẹ̀ náà tún hẹ́n, apá rẹ̀ hẹ́n báyìí débi báyìí, ó ní bí wọ́n bá ṣe ń jìnà sọ́lọ́run sí, wọ́n ṣe ń jọ́tọ̀ Ọlọ́run sí ní obìnrin ò sí ní mọ́ kọ́fà ara rẹ̀ sí. Èyí tí skẹ́ẹ̀tì rẹ̀ ń balẹ̀ tẹ́lẹ̀ tó pé sọ́ọ̀sì nìkan ni èé wọ́, so kèé bọ́ra alẹ̀, kèé rọ́sọ mọ́yà lásán, tó bá ti di pé bá tó ti rọ́sọ mọ́yà bí ṣe ń jọ́ta Ọlọ́run ọba sí, ó ní bẹ́ẹ̀ ni ṣètọ́nà òsì mọ́ bọ́sọ lára rẹ̀. Ó ń torí pé ewé tí wọ́n dàbóra bí wọ́n ṣe jẹ èso yẹn tẹ́ kèé sàwọn ni wọ́n tú o, fàkàṣàfàtì fílù kọ́sìr kèé sàwọn ni wọ́n sin fúnra ìhòòhò yẹn kẹwàá expose fúnra rẹ̀ náà ni. Ó tún wọ́n pé gàgá tí ń bẹ lára wa náà tí ṣètọ́nà òfin rí wa mú, táyé wa òfin bàjẹ́ ju bó ṣe yọ lọ, tá a fi kó sí wàhálà ju bá ṣe wà yí lọ, tá a bá ti ń sẹlọ́hun sí báyìí, à ń expose ara wa sínú danger sí ni. Àpẹẹrẹ mi tí ó súnmọ́ ni sọ̀kan mọ̀ sọmọ pé tó bá fẹ́ wakọ̀ mọ́ mu tí àbí wọ́n tẹ̀lé pé mọ́mọ́ rìsífù kọlù, sọ pé òfin èèyàn náà nìyẹn o, tó jẹ́ kó bófin ayé mu, torí pé wọ́n lè tú fún èèyàn fún ọ tó yẹ pé ha tó bá ṣe báyìí ó ti bàbá kó ń dráìvù lọ, ọkẹ́ ju bírèkì lẹ̀, ọkọ̀ kẹlọ̀ fẹ́rí sọ nǹkan ni, sọ pé tààrẹ wọn ké fún, torí àìmófin ẹyọ kẹsẹ̀ káṣẹ̀ pé òfin khaliqu samawati wal ard wa ma baynahuma, òfin ọba tó dá sámà tó dálé àtàwátà mẹ́mbẹ́, àwọn àǹfà olé tiẹ̀ láwàlà ní pọ́blẹ̀mù ní ṣẹlẹ̀. Ṣé báwọn òfin tá a gbé kalẹ̀ fúnra lásán tí ọ̀tá kò fi Ọlọ́run pé tó safety lásán àyèsé yẹn ṣebí náà láǹkà gbáko mẹ́rin, kí lọ wá rò pò òfin Ọlọ́run ọba tá a kà sí. Ọlọ́run ní bó ṣe lé àwọn jáde tó bọ́sọ lára wọn, ó jẹ́ kí òhò ara wọn àṣẹ ohun tí ọ̀yẹ́kọ́ wọn rí lára ara wọn, ó jẹ́ kí wọ́n rí. Ọlọ́run ní ṣètọ́ọ̀nì tẹ́ rí yẹn o àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ o, innahu yarakum min haythu la tarawnahum, àwọn ń rí yín, wọn ò bùkátà pé wọ́n sẹ́ àwọn ń rí yín tẹ́yìn ò sì lè rí wọn. Ọ̀tá tó wá jẹ́ pé òun ní rí wa táwa ò rí, báwo la fẹ́ paramọ́ fún ẹni tá a pè lẹ́ni tó rí níbi tó gọ sí, ló fi jẹ́ pé inú tó ga jù tọ́jú ogun wá sọ ní a'udhu billahi minash shaitanir rajim. Gbogbo àwọn ta'awuzat, bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama, àwọn ta'awuzat yẹn àwọn nìkan la lè fi ṣẹ́gun ṣètọ́ni. Tó kọ́ lọ ní òun rí yín níbi táyọ̀ ò ṣe kíni tẹ́yìn ò rí. Ó túnmọ̀ pé ọ̀tá ta bá sì rí báyìí làámọ́ múra dè. Sẹ́ńtọ́ wá jẹ́ pé ọ̀rẹ́dì láti bá wa jẹun nígbàtà bá ṣe bísímìlá, ọ̀rẹ́dì pé kájọ sùn nígbàtà bá ṣe ohun tó yẹ ká ṣe, ajáde a ní ẹkú ilé àjọ wọlé tàbá ṣe ohun tó yẹ ká ṣe, afẹ́ jáde àjọ jáde, wọ́n tọ́ sẹ́kùdè wá ní yọ́tọ̀ mọ́ dára kalẹ̀, yọ́ mọ́ tọ́nu orí àwọn ìyàwó wa dè wá, yọ́ mọ́ tọ́nu orí àwọn ọmọ wa, yọ́ mọ́ tọ́nu orí tiwa náà, yóò ti pín àwọn ọmọ nìfẹ́ nìkọ̀ọ̀kan sọ fún kọ́mọ̀ ìgbà tó bá wọlé tíyàwó rẹ̀ tó bá ti kíyàwó rẹ̀ kí ẹkú lé ẹkú oníòkè so sí èrè tó èyí tó tẹ̀lé èyí tí ń bẹ́ lé àti èyí tó tẹ̀lé wọn náà lòdì wọn padà, torí gbà tó jẹ́ pé a ti lùs ṣètọ́nì yìí látẹ̀gùrànàkùn ẹ má jẹ́ ó kó tẹ̀jẹba yín, ó mí ní business látàntorí báyìí. Ọlọ́run bá ní ìrí níbi tẹ́yìn orí o, Ọlọ́run ṣùgbọ́n o, inna ja'alna shayatin awliya lilladhina la yu'minun. Àwọn tẹ́ ń wo pé à bí láwáyé òṣèṣì lọ́run tó, Ọlọ́run ní olùrànlọ́wọ́ tí wọ́n iná làwọn shayatin. Sẹ̀kọ́ àwọn kẹfẹ́ pé ah mo respect ẹ̀ bí ní ṣe kí ní tó wà láì sáà ń dá fún ní kò sí lọ́hun, kódà kèé kírun. Bóun bá ní òun fẹ́ ṣe nǹkan ẹ̀mí tẹ́lẹ̀, èṣù náà ní ọmọ jẹ, nǹkan ẹ̀mí ò ní jẹ.
Tí wọ́n náà bá ti bá dé wípé ẹ̀mọ̀ sàdúà ọ̀kàfátíà kò sí kìrí kan, tó wá di pé tó bá ti fún ọlọ́gùn ògùn báyìí ní dáhùn fún àà tí mọ̀ kó ti lọ. Torí pé Allahu waliyul ladina amanu yukhrijuhum mina zulumati ila nur walladina kafaru awliya'uhum tagut. Pé ogun làwọn ṣe tí wá kìrí kan tí mọ̀ pé àà ó ti lọ, tí ẹ ti bá ọlọ́mọsẹ̀ ti wà bẹ́ẹ̀. So ká jìnà sí àṣetọ́ni, torí ohun tó fẹ́ kọ́ gbẹ̀yàn rẹ wa náà ni pé kó jẹ́ pé gbogbo wàhálà tá a bá ṣe pátá, akírun ní gbogbo tá a bá ṣe, ó fẹ́ kó wọ mi. Báwo lọ̀rọ̀ wọ̀ sí ni wá ní di wa qaddimna ila ma amilu min amalin faja'alnahu haba'an mansura. Òun náà ni ká jìnà sí ṣètọ́ni gbogbo ọ̀nà yóò tó lè gbà wá nínú àwọn ọ̀nà tí ọmọ gbà wá fún wa. So á padà mọ́ débẹ̀ nígbà míì, torí pé ẹlòmíì bídíà ní ṣètọ́ni ọ̀nà sí yọmọ ti lọ bí ṣírkù, ẹlòmíì ṣírkù gan ni ó gbé wá. So gbogbo àwọn onírìnrìn àwọn ọ̀nà rẹ̀ tí wọ́n gbà fi kó bẹ́ni kọ̀ọ̀kan, ẹlòmíì lè ti bẹ́nu pápẹ́ rẹ̀ tí ọmọ tó sì mọ̀ ogun à kìíní kan báwo la fẹ́ ṣe kìíní kan ìbáwọn kẹ́ni wọ́n sọ báyìí fún wa. Kódà àwọn àfáà ń bẹ tó pé ṣètọ́nù ló rìkúrútù àwọn, ṣètọ́nù ló rìkúrútù wọn. Gbogbo ohun tí ọba ti bẹ́sìn tó bá ti bí wọ́n báyìí, àwọn ráyà tí wọ́n tú síbẹ̀ fún wọ́n ra dísì tí wọ́n tú síbẹ̀ fún lẹ́wọ̀n kẹ́ ẹ̀yìn báwọn àfáà kẹ́ni lọ sọ pé, ìbáwọn kẹ́ni lọ sọ pé fúnra ẹ̀ náà sì mọ̀lẹ́mí rẹ̀ pé àwọn tó ń pè láwọn àfáà kẹ́ni lọ sọ pé ọmọ káwọn ni ọ̀rẹ́dì láti ṣe kẹ̀kẹ́ nú ẹ̀sìn. Ṣùgbọ́n ọlọ́wọ́n tí ó tí mọ́ bẹ́ẹ̀ ni continue ọba àjábì kan. Àbí Allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́mọdé ṣètọ́nà ọ̀jẹ̀ wa lógún, torí pé ayé ta wá lò yìí Ọlọ́run ní ká wá ṣiṣẹ́ àlìjẹ́nà ń bẹ̀ ni, ká sì wá ṣiṣẹ́ rọrùn. Kódà wa Ọlọ́run gbéṣẹ́ báyé ó ṣe rọrùn fún ọgbélé wa lọ, ó ní a ti tún ayé ṣe o, wala tufsidu fil ard ba'da islahiha. Kò tẹ́ bá fẹ́ ká yóò rọrùn fún yín láti gbé tẹ́fẹ́ gbílò gbanu ẹ mọ́ bàjẹ́ o, àwa ò fílẹ̀ fún yín ní bàjẹ́ o. Ó tó pé bá a ṣe rí yìí bá a ṣe ń ṣe ni o. Àdánwò ta kó sí léyìí ta wà nísìn òun náà lòṣèlú. Bá a ṣe mẹ́nu mọ́sálásí abọ̀rọ̀ sọ́ra láàfin ké fáwọn àfáà tó ń pariwo democracy. Gbogbo àfáà tó bá ti ń pariwo democracy lórí kútúbà lórí kíní rẹ̀, ọ̀tá Ìsìláàmù ni. Kó lè ká sọ bẹ́ẹ̀, ọfẹ́ fọ́ àlùmà. Bá a ṣe ń bẹ ìta bá láwọn tí òṣèlú nù wa, gbogbo ẹgbẹ́ tí ń bẹ ní ọ̀fẹ́ ìpinnu mọ́sálásí. Kò ìsẹ́gbẹ́ tí ò sí mùsùlùmí tí ò sí kèfèrí bẹ́ẹ̀. Mùsùlùmí náà ẹsẹ́ kíníkẹ́ ẹlòmí kèfèrí ní jẹ́nu ẹgbẹ́ rẹ̀, kò sí tó fẹ́ sọ fún. Sòkè mẹ́wàá pé òṣèlú ni mo fẹ́ gbé wọ̀ báyìí. Òṣèlú ń bẹ́nu Islam, ṣùgbọ́n kí òṣèlú democracy kagbóyé. Òkè ká pé politics, wọ́n pé politics ni síyásà bá sì darí ara wa. Ṣé síyásà kan ṣe yìí ni? Ṣé tí a bá gbọ́ tí wọ́n bá gbọ́ tó bá ní Allahu Akbar nísìn tí mo dúró tí ń ṣe, ṣé kọ́ bí ẹnìkẹ́lẹ́ kó rùkú tó bá fẹ́ nírun? Ẹ́ ṣe ẹ̀ lásáájú? Ẹ̀ lásáájú mọ́nà tí bá pẹ́ kú mú lásán àti kú kí n parí kútúbà sẹ́kì. So ṣùgbọ́n abùkátà àlàyé, ṣùgbọ́n káwọ́ pé kìíní kan afẹ́ fún àlùmọ̀ màkà ni lánàá àti rí o, àti rí ní ìmáàmù tó gẹ̀rí kíní gbogbo àwọn ọ̀tá wájú ọba sẹgbẹ́ wáyé bísímílẹ̀ tàbá tí àdá fún wọn tí jàmá rẹ̀ sì ń bẹ tí ọ̀sẹ̀gbẹ́ rẹ̀, jàmá rẹ̀ ń bẹ tí ọ̀sẹ̀gbẹ́ rẹ̀ láti sọ fún wọn pé ẹ̀yin àfáà tó yẹ pé ariwo tẹ́ ń pa nísìn òun náà láriwo òṣèlú, torí ń tẹ́ jẹ ẹ bẹ̀rù Allah, ẹ má bà Ìsìláàmù jẹ́, ẹ má bà Ìsìláàmù jẹ́, ẹ má gbèdé mọ́sálásí. Tó yẹ kẹ́ bá wò pé òun tẹ́fẹ́ mọ́ pariwo nìyẹn tí ò jẹ́ pé preach ìlànà ẹ̀tọ́ lọ́hùn. Àwọn tó ti wọ́n náà àdẹ́wò tí wọ́n jẹ́ mùsùlùmí ti bẹ́ẹ̀ tó yẹ kẹ́ mọ́ fà wọ́n létí sẹ́yìn, àwọn tí ò tún ti wọ̀ bẹ́ẹ̀ tì wọ́n síbẹ̀. Ṣùgbọ́n àbárí wọn náà bá wí o. Sẹ́wọ̀n pé ilé ẹgbẹ́ oúnjẹ ọwọ́ tó ṣèlú ò ti wọ̀ bẹ̀ náà ní sí yóò kéré. Sẹ̀pá àwọn tó ti wọ̀ láwọn tó já wọn ọlọ́kọ̀ ó ní bí wọ́n ṣe ń bẹ lálàáfíà àwọn tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n ti di pé bíjọba mi bá ti débẹ̀ ó tún ọ̀pá alága mi ọdún tó ti bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀, ǹjẹ́ alálàáfíà sáà lálàáfíà bá a ṣe kéré yìí, ẹni wọ́n gé létí, ẹni wọ́n gé mú, ìgbà tí ò ti yẹ ká mọ ọ̀rá dánwò wọ́n sára wọn ládàá. Ó ní àwọn tá a fojú rí báyìí tá a ṣe bí fíìmù nìkan wọ́n sára wọn ládàá ni àṣìṣe lógun bá dírí tọ́nà òní sẹ́gbà bẹ́ẹ̀ sẹ́ ń gbogbooro kíníkà gbòòrò wọ́n ti pa lágbájá o. Ṣé bẹ́ẹ̀ làwọn ọlọ́kọ̀ ọ̀tà náà ṣe? Ẹ̀yin ẹgbẹ́ oúnjẹ ọwọ́ mi ní tẹ́ni ẹ bá tún fẹ́ wò pẹ́tọ̀ torí pé wọ́n náà fẹ́ jẹ olórí ọlọ́ta ẹgbẹ́ oúnjẹ ọwọ́ yín pé torí pé kí wọ́n lè gbé ọ, torí kí wọ́n lè gbé ọ sípò àtúbọ̀tán ẹbí tẹ́sẹ̀ gbé owó sí ọwọ́ yín dà ẹnu ẹ̀ náà lẹ́wà yẹn. Kátàsẹ̀ pé àwọn àfáà tẹ́bá ẹ̀yìn tó yẹ kẹ́ darí ayé, kẹ́ darí adarí tí ọjà àfáà àpapọ̀ mọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lágbára, tẹ́bá ti gbé ìgbésí ayé yín àtẹ̀sí ilé wọn lọ́wọ́ ẹ̀rì ibi tí ọjà sí. Àdúrà tiwa òun náà ni àdúrà táwọn sálàfù wa mọ́ sí, torí pé ó dá wa lójú pé ìbò kọ́ ni wọ́n gbèyàn dépò.
Ọlọ́run ni wọ́n gbé yẹn dípò. Ṣùgbọ́n ìfi ojú síbi ìbò ní gbogbo ẹni tó fẹ́ dì, àwọn tó fẹ́ ṣe tí wọ́n rù ló fi jẹ́ kí wọ́n ba ayé ara wọn jẹ́, wọ́n ní bìlífù nù rẹ̀. Ìgbàgbọ́ tí wá ní pé Ọlọ́run ọba ní Malikal Mulk, ọba tí wọ́n fọba jẹ, tí wọ́n fún ẹni tó bá wù ní kápá, tí sì mọ́ gba ìkápá lọ́wọ́ ẹlòmíì tó bá wù. Ṣe bá ti láwọn tí ìbò gbé wọlé, tí kádàrá ò gbé wọn wọlé, tí wọ́n bọ́ sálì kìyàmà kí wọ́n tó ànáǹsì ìbò wọn. Àbá àrí sáyé ìbò míì òun nìbó gbé wọlé sẹ́, ṣùgbọ́n tí ó kọ̀ntẹ́sì ní ìṣèjọba eléyìí ẹ̀kọ́ yé wa. Gbogbo ajẹ́ pé àdúrà mùsùlùmí ni pé Allahumma walli umurana khiyarana. Ọlọ́run ẹni tó lóore nú wa wọ́n lọ mọ̀nà tí ó gbà débẹ̀. Èyí táwa ń ṣe yọ wá ní ká contribute sẹ́sìn, à contribute sáwùjọ wa. Ẹni tó lóore jù nú wa kọ́lá mọ́ fún tíkẹ́ẹ̀tì kí wọ́n ṣe gbogbo ẹ̀, tó bá jẹ́ kó lálábúrú náà ọlọ́mọ gbèrè lọ́wọ́ pé ẹni tó lóore nú wa ni ó gbé ìjánu ìdarí àwùjọ wa lé lọ́wọ́. Wala tuwalli umurana shirarana, gbogbo aláburú pátá ọlọ́mọdé wọn débẹ̀. Warfa maqtaka wa ghadabaka anna, tẹ́pà ti sí ọ̀tọ̀ fẹ́ pọ́nísì wa, torí pé punishment wọ́n mọ̀ sọ àwọn tí wọ́n mọ̀ dórí ipò lé wa lórí. Ọlọ́run dákun gbé ìbínú rẹ̀ gbé kó fún wa. Wala tusallit alayna man la yarhamuna, ẹni tí ò ní láàánú wa, tápa nídìí omi tí ò ní somi fún wa, ápa nídìí ọ̀nà tí ò ní sọ̀nà fún wa, ápa nídìí iléèwé tí ò ní ṣe fún wa, ápa nídìí hospital kò ní ṣe fún wa. Ọlọ́run man la yarhamuna, ẹni tí ò ní láàánú wa, Ọlọ́run má fi ṣèjọba lé wa lórí. Ṣé eléyìí ṣé ò ju ìka lọ? Ṣé òjò rẹ̀ sí tí wọ́n ń gbà lọ? Ọ̀tọ̀ máa bà mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ jẹ́, ọmọ bà wọ́n jẹ́. Sẹ́wọ̀n pé ńgbàtà bẹ̀rẹ̀ ńgbà kan mùsùlùmí ọlọ́bẹ̀ yọ ẹ̀sìn láìsí ńgbọ́ yàtọ̀ tó bá jẹ́ tó ní ẹ̀yìn ọ̀fẹ́sìn ṣe mọ́ báyìí o. Ohun tá a sì fi lè rúlà tó jẹ́ pé àdúrà yìí ni ẹjẹ́ á ṣe káyì sójúṣe wa tọ́tọ́ àwọn òpé kẹlọ kó sínú kẹlọ mẹ́tì mọ́nù rẹ́gbẹ̀. Òun náà ni pé ọwà nú ọ̀rọ̀ pé Ọlọ́run ọba amọ̀ràn ẹ̀sìn yìí lọ́wọ́ pẹ̀lú ẹni tó jẹ́ pòkí tẹ́nìkí ò lè rúlẹ̀ out. Ẹni tí ò ní sóríire yóò sì là ní oríire fẹ́yìn. Sáàrí kèfèrí tí ń kọ́ mọ́sálásí nígbà tó bá ráwọn olówó táwọn ọmọ pé ó yẹ káwọn kọ́ mọ́sálásí, kèfèrí wà ókè òun tọlẹ́rẹ́tì àwọn mùsùlùmí kọ́dà jẹ́ ń ṣe báyìí fún wọn. Tí wọ́n bá sì kírun tí ó bá ṣe Ìsìlámù kò lè sóríire kẹ́kẹ́ mẹ́. Òun sì lànà táwọn fi ṣe kíni tí wọ́n fi sóríire fún wọn. Àpé kẹ ọmọ ìyá yín mùsùlùmí, àpé kẹ mú lọ́ta, ṣùgbọ́n ìtọ́ bá ti lọ mẹ́ntì mọ́nù rẹ̀ tó bá fẹ́ wẹ́ iná ẹ̀wọ̀ bẹ̀ ká mọ̀ ohun tá à ń ṣe. Abẹ́ Ọlọ́run ọba olórílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run bá kọ́ mọ́ sí. Tìpínlẹ̀ wa, Ọlọ́run bá kọ́ mọ́ sí. Eléyìí ní ó jọ ọmọ yíwọ pé kò sí wọn kà wá dáadáa káyé wọ́n sàdá ẹni yóò ti bá ń bẹ́ ìjọba tọ́lọ́run ní change, ìjọba tí gbogbo ọ̀nà ọmọ change ni. Àwọn ni òsì lè ṣe kẹ́kẹ́ fún wa. Ìjọba kìíní tiẹ̀ wá da ìgbẹ́ ni mo ti make ẹ̀. Ọlọ́run ló ní kó make ẹ̀, tọ́lọ́run ti program gbà tó kọ́lé gbà tó rọkọ̀, gbogbo dúkìá Ọlọ́run ti program rẹ̀, Ọlọ́run ní kọ́ mọ ké sí. A máa pé Ọlọ́run èyí tó bá ti kàn lọ́rọ̀ mi fi lé mi lọ́wọ́. So abẹ́lọ́run fún tìpínlẹ̀ wa yìí náà, alága kánsù abẹ́lọ́run fún àwọn tó jẹ́ àwọn kánsílọ̀ kánsílọ̀, àwọn alága ó sí ọwọ́ ń sí ọwọ́, àwọn tó jẹ́ àwọn àfá, àwọn ìmáàmù ìmáàmù, bákan náà àwọn ọba, àwọn baálẹ̀, àwọn ìjòyè, abẹ́lọ́run Ọlọ́run bá kọ́ wọn mọ́ sí. Torí pé táwọn ọba ti rí ṣe, àwọn ní ò ní gbádùn ìjọba wọn, wọn ò ní gbádùn ipò wọn tó ń bẹ̀. Káwọn ní ò gbádùn ipò wọn, káwọn ní ò gbádùn wọn bẹ̀ lórí rẹ wa. Ọlọ́run ọba mọ́sá ọlọ́ba pẹ̀tù sí wọn lẹ́mìí, báwa jẹ̀ wọ́n ń pa láti ṣe ìwọ̀ wa. Ṣùgbọ́n wa náà ọ̀dọ̀wọ́ wa o. Ànábì ní ta bá ti wà nírú àwọn àkókò tá a wà yìí, káwọn ọmọ pé ìwọ̀ tiwa. Fas'alullaha haqqakum. Ọlọ́run ní kẹ́ mọ́ béèrè ìwọ̀ tí yín lọ́wọ́ rẹ̀. Kìí ṣe gbogbo ìjọba tẹ́ gbéwèé lọ́dọ̀ rẹ̀, àdúgbò wáyà nídìí nǹkẹ́ báyìí, àṣekí nǹkẹ́ báyìí tí wọ́n sì ti ṣe fún yín. Torí pé apọ́lọ́hun tì ọ̀dọ̀ wọn lẹ́kẹ́mi sí ló jẹ́ kí gbogbo ayé pátá àwọn òbí wa ti dìdàkudà. So ebi gbà àwọn pa àwọn kan lólóṣèlú àbẹ́ ẹ̀kọ́ wọ́n wá fẹ́ sọ gbogbo yín pátápátá di olóṣèlú. Tẹ́pẹ́ wọn kọ̀fẹ́ ẹ̀sẹ̀ jẹ́ wọ́n wò pé èyí ó jẹ́rò òdìbò mọ́, gbogbo yín wọ́n fẹ́ kẹ́ kó sínú rẹ̀. Sáyé là ń bá lọ yìí. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa alihi wa ashabihi. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.